Ikot Abasi was the biggest in Africa in aluminium smelting. It cost federal government $3.5 billion to set up that ASCON. But what did Atiku do with it? Atiku sold it for $130 million.
Do you have facts to substantiate this?
I am telling you, I am quoting figures. In fact, there are facts, there are documents that state this. $130 million, something that cost federal government $3.5 billion, the biggest in Africa. Assuming that ASCOM is still functioning, you know the number of jobs, how it would have helped the Nigerian economy and the people of Akwa Ibom State.
So with
That was not the only one. That was not the only one. Delta Steel Company. It cost federal government $1.5 billion to set up that steel company. But Atiku sold it for $30 million. What about Osogbo Steel?
Are you very sure about this?
Steel rolling? I am quoting Osogbo Steel Rolling Mill. In fact, there's what they call National Union of Electricity Employees. They even accused Atiku around June this year when Atiku talked about a three-point agenda. They say he's coming to continue what he started. He plunged Nigeria into this situation that we found ourselves. Most of these assets that were sold with the aims of revitalizing them and making them more functional, according to President Goodluck Ebele Jonathan, in 2011, he described them as massive failure, the privatization policy. Obasanjo wrote a book. Obasanjo picked Atiku after Atiku won governorship election in Adamawa State. He was supposed to be sworn in as governor of Adamawa State. But Obasanjo picked him to be his running mate and subsequently the vice president. Obasanjo wrote a book called My Watch. If you read My Watch, page 31, Obasanjo accused Atiku that the resources Atiku stole from Nigeria can feed 300 million Nigeria for 400 years.
Mo kì yín o. Orúkọ tèmi ò yí padà. Yèyé Dára Global, Yèyé Dára Ọmọlúàbí ni mò ń jẹ́, Yèyé Dára Ọmọlúàbí one. Mo kì yín lẹ́ẹ̀kan sí, mo kì yín gbogbo ibikíbi tẹ́ bá wà tẹ́ tí ń gbọ́ mi àbí tẹ́ tí ń wò mí. Ẹ ṣé. Ṣèbẹ́yìn náà ti fetí ara yín gbọ́ báyìí. Ǹjẹ́ àṣì lọ́mọ Yorùbá kan tó ń fẹ́ ìtẹ̀síwájú ní ilẹ̀ rẹ fún ìran rẹ? Mú ìwà ìmọ̀tara ẹni nìkan kúrò ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ìwọ ò mọ̀ wípé tó bá ra tó ara bá rọ okùn, á rọ ẹyẹ orí ẹ̀. Jẹ́ kí ìwọ àtèmi ká fi ọ̀tẹ̀ tẹ̀m̀bẹ̀lẹ̀kun sílẹ̀, jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀, ká jọ jà fún ilẹ̀ wa. The only solution tó wà ní ọ̀rọ̀ tó wà Nàìjíríà ń sìn ó ní kó ní kálukú wa kó dá dúró. Ilẹ̀ Yorùbá, Yorùbá nation, a ní láti a ti ṣetán láti dá dúró. A fẹ́ ṣẹrú lábẹ́ anybody mọ́. Ìwọ ọmọ Yorùbá tó bá gbọ́ ọ̀rọ̀ yìí nípa Àtíkù, gbogbo àwọn nǹkan tó yẹ kí wọ́n ṣe fún wa tí wọ́n sọ di tiwọn, kì í ṣe Àtíkù nìkan o, ṣùgbọ́n tó bá jọmọ Yorùbá tó ń gbọ́ gbogbo nǹkan tó o fetí gbọ́ ẹ̀, tó dẹ̀ ṣe ń pariwo Àtíkù, Àtíkù, ajẹ́pọ̀ kù sí ẹ lọ́wọ́ nìyẹn o.